Ọ̀rọ̀ mi àti àbí mi ẹlẹ́ṣẹ̀ yìí. Ọlọ́run tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fà mí dìde. Ṣùgbọ́n owó lápá ẹ̀dá èrè jẹ́ ọlọ́run máa sọ. Jazakumullahu khairan ṣe. Jazakumullahu khairan ṣe. Ẹ̀yin olólùfẹ́ ara àti ẹgbẹ́ wa sórí. Àwọn Bísọ́lá bá mọ̀ sí wọ́n gbé wa sórí. Bísọ́lá mi bá mọ̀ sí wọ́n gbé wa sórí. Ìyàwó mi ọ̀sán Bísọ́lá mi o. Ṣùgbọ́n Súnkẹ́ ló ṣe gbogbo rú. Èmù tí a tún ṣàní gbogbo rú. Bísọ́lá ní lọ́sàn-án ẹ̀kí Badmus. Bísọ́lá ní lọ́sàn-án ẹ̀kí Badmus. Àwọn Bísọ́lá Badmus wọ́n gbé mi sórí. Àwọn Bísọ́lá Badmus wọ́n gbé wa sórí. Yéé Jazakumullahu khairan ẹ̀ ṣe. Jazakumullahu khairan ẹ̀ ṣe. Ay property wọ́n gbé wa sórí. Ay property wọ́n gbé wa sórí. Àwọn ìyẹ̀rẹ̀kọ wọ́n gbé mi sórí. Kásábàlógún wọ́n gbé wa sórí o. Àwọn olólùfẹ́ ara àti tipẹ́tipẹ́. Olólùfẹ́ ara àti tipẹ́tipẹ́. Madam Sajẹ olólùfẹ́ ara àti tipẹ́tipẹ́. Ébà wọ́n lọ́wọ́ wa lọ́tún ló sì ẹ̀ka dúpẹ́. Arẹwà ló tún ló sì ẹ̀ka dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ ara àtẹ̀gbẹ́ wa sórí. Olólùfẹ́ ara àtẹ̀gbẹ́ wa sórí. Ajíkàsí wọn gbé wa sórí. Ìsìjàmbá wọn gbé wa sórí. Alájí Kásímù wọn gbé mi sórí. Ṣùgbọ́n àwọn ìsìjàmbá wọn gbé wa sórí o. Ẹ̀sàkùn làwọn ọ̀rọ̀ ẹ̀ ṣe. Yínká olóhùn ló gbé mi sórí. Ara lé mi rajà ọ̀gá láàárọ̀ mi. First power sí property mi. Ébà Yínká olóhùn wọ́n gbé mi sórí o. Olólùfẹ́ ara ló ṣe àdúgbò. Olólùfẹ́ ara ló ṣe àdúgbò. Àlàdé Olúwakẹ́mi wọ́n gbé wa sórí. White Lion. Àlàdé Olúwakẹ́mi wọ́n gbé wa sórí. Olólùfẹ́ ara làdúgbò ṣe. Bàbá tí wọ́n gbé mi sórí o. Àwọn bàbá Èkó wọ́n gbé wa sórí o. Wọ́n bá sẹ́gbẹ́ lò wọ́n gbé wa sórí. Ìyọkọ̀ bọ́ǹkìtà wọ́n gbé wa sórí. Olúwakẹ́mi wọ́n gbé wa sórí o. Àsákùn lọ́rùn ayé ẹ̀ ṣe. Àríkàdé. Ayọ̀lẹ́tù. Ìyàwó alálùbáríkà mú kí ayọ̀lẹ́tù. Ní àwọn àríkẹ́. Aláwọ̀ àti ọgbẹ̀rẹ̀ àánú. Ṣàánú fáwọn tó ṣàánú mi Saoty. Àwọn aláàánú mi má jẹ́ kọ́ra òun owó. Aya olóṣù. Saoty o. Àríkà o, irun mọ́ lòun mọ̀ wọ́n ti pẹ́. Àríkàdé, irun mọ́ lòun mọ̀ wọ́n ti pẹ́. Ẹni bá rí tèrè máa tún. Èèyàn yóò yàn ní èmi ìwà náà. Àríkà kọ́lọ̀.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.